Wọ́n ní bí a bá ti débi iṣẹ́ ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú, wọ́n ní ṣiṣẹ́ la ṣe.
Wọn kan ní ọ̀yẹ̀ká yìí mo bá ṣe ń rọ́ wáàsí. Wọ́n á sọ fún ọ náà mo lẹ́ẹ̀ tí rọ́ wáàsí rí nígbà tí ò pè lẹ́ fílẹ̀.
Àròrí ń gbà wọn. Èmi àti DJ Babjé.
Ní iye bá ẹ rántí, ṣe ẹ rántí ayé Top FM?
Ní ààrẹ
Láwà ní orí ayé bọ̀ ó tó báyìí.
Kásá máa ṣe dáadáa.
Wàláhì, dáadáa nìkan òun ló pé ètò ẹ̀ kéèyàn máa ṣe.
Nígbà táwọn ọmọdé kí o sì jẹ́ àgbàdo. Ó dàbí wá.
Wàhálà ọmọlé kí ó fẹ́ pọ̀ ju tàfà lọ báyìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adẹ̀dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa.
Adúpẹ́ o.
Ṣe rí ọpẹ́ olóore àdáàdàtọ̀ ni. A ti máa ń sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé inú ẹbí kan làwa wà yìí. Ṣé tá a bá ti wọnú stúdíò yìí, ìgbàgbọ́ tiwa ni pé a ti wà ní family house wa.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Torí pé inú ẹbí kan òun lẹbi QH Radio, ẹbí aláyọ̀, ẹbí alálùbáríkà.
Bẹ́ẹ̀ni o.
Ẹbí tó jẹ́ pé àwọn èèyàn tó jẹ́ ọ̀tọ̀kùlú, èèyàn tó jẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tọ́lọ̀ ń fún ní làákàyè ó nìyẹn. Ibò ńlá wọlé sórí ètò yìí, Mr Ibro láti Dubai, wọ́n ti tawọ́ sí wa pé àkáàbọ̀.
Ẹ̀ka bẹ́ẹ̀ni. Àwa náà kí o pé.
Mr Ibro Malaika, àwọn ti Dubai connection, a tún ti gbé dé o. Ṣé wá rí ìmọ̀ràn ní ẹni tó gbé ọ̀rọ̀ rẹ̀ wá sí orí ètò wa, ìmọ̀ràn ló ń béèrè lọ́wọ́ wa o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Ìmọ̀ràn tí wọ́n béèrè yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti ń kó bá àgọ́ ara tiwọn. Ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, bàbá àtìyá Mohbad gan ò feel nǹkan tẹ́lẹ̀ yìí feel. Ibi tí nǹkan yẹn ti bàjẹ́ nínú ara yẹn tá à ń sọ yìí, ìyá Mohbad àti bàbá ẹ̀ gan, àwọn gan ò feel ẹ̀. In fact, nǹkan ò bàjẹ́ lára tiwọn gan débẹ̀. Ṣé ẹ mọ̀ pé a ní ẹ̀jẹ̀ abiyamọ lára wa jura wa lọ? Àwọn ò sọ pé bóyá bàbá Mohbad àbí ìyá Mohbad ò ṣàbíamọ o, abiyamọ gidi làwọn náà. Mr Ṣẹ́gun láti Netherlands, àwọn náà ti tawọ́ sí wa.
You are welcome, sir.
Mr Ṣẹ́gun náà ti tawọ́ nígbà tí yẹn tàkà sí yẹn ni wọ́n tawọ́ sí wa pé kálí mọ̀ pọ̀ tiwa ọ̀tán.
Àríyìn o.
Mr Samuel láti Dubai.
Àríyìn o.
Mr Samuel, àwọn náà tó tawọ́ sí wa pé kálí mọ̀ pé àwọn ti wà ń bẹ̀. Ẹ ṣé gan ni Mr Samuel, Mr Ṣẹ́gun àti Mr Ibrahim. Dubai connection ó já wọnú Netherlands connection. So síbẹ̀síbẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fọ́ lẹ́rán tí wọ́n ta yín wọ́n wò pé ètò tòní. Good, good, kìíní kan tó lélẹ̀. Good morning, sir, we are waiting for you since this morning. Àmì ìmọ̀rúkọ tí yín o, but Amẹ́ríkà làwọn ti wá, Amẹ́ríkà làwọn ti wá. Ẹ lè bá mi forúkọ yín sí, àwọn náà tó tawọ́ sí wa pé ká lè mọ̀ pé àwọn ti wà ń bẹ̀.
Ẹ ṣeun ṣeun.
Yes, Mr Adéwùmí láti Chicago, àwọn náà tó tawọ́ sí wa pé ká lè mọ̀ pé àwọn ti wà ń bẹ̀. Mo sọ, ó parí, ó parí. Ah, ẹ má ti pè wá, ẹ má ti pè, ẹ tí gbọ́ nǹkan tá a fẹ́ sọ. Ẹ mọ́mí wa kan náà tó ti tawọ́ sí wa. Ẹ̀yin náà forúkọ sí o, ẹ̀yin náà forúkọ sí, ẹ forúkọ sí. Àwọn náà tó ti tawọ́ sí wa, wọ́n ní ká lè mọ̀ pé àwọn ti wà ń bẹ̀. Ìyẹn ni pé a ti sọ fún yín pé rédíò yìí, ẹ̀yin lẹ ní rédíò yìí, ẹ̀yin lẹ ní. But àwa kàn jẹ́ agbẹnusọ fún yín.
Sọ ní.
Àwọn ará Róòmù ní Italy, àwọn náà tó ti tawọ́ sí wa pé ká lè
Ẹ bá kí pópó o.
Ará Róòmù, àwọn náà ti forúkọ sí, ṣùgbọ́n a mọ̀ pé Róòmù láti Italy làwọn náà ti tawọ́ sí wa. Ẹnìkan náà tó ti tawọ́. Ok, Mr Adéwùmí ni, ok, láti Chicago. Ok, now borúkọ ṣe wọlé là ń fi sílẹ̀ kọ̀ọ̀kan yẹn ṣá, bọ̀ wọ́n ṣà ń tawọ́ sí wa pé ká lè mọ̀ pé àwọn náà ti wà ń bẹ̀. Ìyẹn ni pé wọ́n ti dúró pé inú ẹbí aláyọ̀ yìí, àwọn gbọ́dọ̀ gbọ́ nǹkan tí a gbé wá. Ẹni tó gbọ́rọ̀ yìí wá, ọ̀rọ̀ ńlá ni, ṣùgbọ́n ẹ jẹ́ á fi ewì ká fi bẹ̀rẹ̀. Tá a bá ti gbọ́ Mrs Elizabeth láti US, àwọn náà tawọ́ sí wa. Ẹ ṣé gan ni. Lára àwọn tó jẹ́ kókó ní QH Radio family. Ṣé ayé bọ̀bọ̀ máa sá dìde fúnra ara yín ni, àbí kí Àdùfẹ́ Akéwì àbí kádùfẹ́ Akéwì lè ń jáde fúnra ara ẹ̀?
Dìde náà nìyẹn.
Well done, sir, I enjoy your work always, Mr. Ẹni yẹn náà forúkọ sí láti UK, wọ́n làwọn gbádùn wá. Ìjọba forúkọ sí ká tó lè kí ẹ̀yin náà pé ẹ ti wà ń bẹ̀, ẹ̀yin náà tó ti tawọ́ sí wa, ká lè mọ̀ pé ẹ ti tawọ́ sí wa. Ẹ kán lò tán, ká lè mọ̀ pé ẹ̀yin náà tó ti tawọ́ sí wa. Adúpẹ́ lọ gbogbo yín pé ẹ ti wà ń bẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ tèmi, gbogbo yín náà lè máa bá wa dá sí o, because nígbà tí ọ̀rọ̀ yẹn ká bàbá yẹn lára, wọ́n láwọn ní káwọn sọ fún wa pé káwá bá wọn sọ fún àwọn QH Radio family pé ìmọ̀ràn wọn ló lè gbé àwọn dìde. Ikú Mohbad ti dá nǹkan sílẹ̀ sí wọn lára, wàláì tàláì.
Ó ti dá nǹkan sílẹ̀ sí wọn lára. Now, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ kúkú mọ̀ pé ojoojúmọ́ òun la fi ń sọ wípé àṣà àti ìṣe Yorùbá kò ní tán. Hello, I'm here from United Kingdom, Alhaja Rasheedat Ali. Ẹ ṣeun mọ́mi wa, ẹ ṣe gan ni, ọ̀nà náà ti wà ń bẹ̀. But ẹ jẹ́ ká gbọ́ ewì tí Àdùfẹ́ ní fún wa. Àdùfẹ́ Akéwì, Akéwì ọba tó ń ké tantantan, Àdùfẹ́ Akéwì olórúkọ tó pọ̀, First Lady of QH Radio, àbí ayé bẹ̀bẹ̀ ṣé mò ń gbà àwọn kìnìyẹn? Àdùfẹ́ Akéwì náà ni wọ́n fún ní First Lady, ìyálóde. Ok, ṣé olórí àbí ìyálóde? Olórí QH Radio. Ok, màmá kan tó gbé kan wá lánàá, wọ́n ní ọ̀kan láwọn QH Radio, ìyẹn náà tó wà mí. Ok, so orúkọ sì ń lọ náà ni. Nítorí àti àwa máa ń yà mí lẹ́nu ni pé gbogbo yín kàn mú mọ́sàjẹ́ lórí mi ni. Ẹ̀yin gan lé àgbókọ tó tàwa gan àgbókọ ẹ̀wọ̀n kọ̀ ṣé kò tó ayé kéèyàn lókìrì. Now, ẹ jẹ́ ká Àdùfẹ́ kéwì, because a máa ń sọ fún yín pé tó bá jẹ́ ti ká fi ewì ká fi gbé oríkì ẹni lárugẹ, pàápàá jùlọ láwọn àsìkò ìgbà tí ẹ bá ń ṣọjọ́ bí, Àdùfẹ́ Akéwì wà níkàlẹ̀ láti fi ìjìnlẹ̀ Yorùbá, àwọn ewì tó fi ń kíni kí orí ẹni ó wú. Bóyá ọmọ yín fẹ́ ṣọjọ́ bí ni o, ọmọ yín ló fẹ́ ṣe birthday, ọkọ yín ló fẹ́ ṣe birthday, ìyàwó yín ló fẹ́ ṣe birthday, bàbá yín ló fẹ́ ṣe birthday ni, àbí màmá, àbí bàbá àti màmá tó kú gan tó fẹ́ ṣe remembrance wọn, Àdùfẹ́ Akéwì wà kalẹ̀ fún yín. Ó yá, kókó kókó ni o. Ayé bọ̀bọ̀, ẹ má copy o, ẹ má ṣe copyright o.
Bó wọn fèrè mọ́jọ kojú rẹ nísàlẹ̀. Bẹ́ẹ̀ olólùfẹ́ kí wọ́n ṣèdò bá ti jí rẹ̀.
Ó ti tán.
Àbùsẹ́bùsẹ́ o.
Ó ti tẹ́ wa lọ́rùn rẹ̀.
Bẹ́ẹ̀ bá ti jí ire, táwa náà ti jí ire. Ọba lóye Ẹlẹ́dùmarè ọba.
Bẹ́ẹ̀ni.
Ẹja àdúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba tó dá wá sí o. Ọ̀pọ̀ ló fẹ́ dọjọ́ ẹni tí Ọlẹ́dùwà fún ọ lórí ọ̀fẹ́ o. Ọpẹ́ ló yẹ wá o ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ o. Ó wá nílé àgbà kan àgbà kan. Ó nílé àgbà kan àgbà kan. Ilé ayé bọ̀bọ́ ni mò ń wúrẹ́ o. Ìfẹ́ o. Gbogbo ọmọ Ifẹ̀ tí bá bẹ níbẹ̀, ẹ má ṣàfihàn. Ìfẹ́ òye làgbó.
A máa ṣe meeting lórí kìíní.
Ibi ojúmọ́ rẹ tí mo wá nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Ayé ìgbẹ̀ngbẹ̀ ti lọ bribe.
Dúró o.
Bribe ti wọnú kìíní yẹn.
Ọkọ Màmá dúró kí wọ́n ní ìfẹ́ lé. Màmá bẹ̀rẹ̀ kí wọ́n ní ìfẹ́ òye o. Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ ọmọ bẹ̀rẹ̀ o. Ìfẹ́ o.
Oh.
Ìfẹ́ o. Ìfẹ́ ìfẹ́ o. Ibi ojúmọ́ ti mọ́ wá o. Nílé bàbá tó bẹ́yìn lọ́mọ o. Dúró kí wọ́n ní ìfẹ́ o. Dúró kí wọ́n ní ìfẹ́ o. Dúró kí wọ́n ní ìfẹ́ kó gbà dájọ́ o. Bẹ̀rẹ̀ kí wọ́n ní ìfẹ́ o. Ò bá bí mi pé báwo ni wọ́n ti kí wọn nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ.
Ẹ ṣe dáadúró.
Ò bá bí mi o.
Ẹ jẹ́ ká máa bí yín nínú.
Ò bá bí mi o, bí wọ́n ti kí wọ́n ní ìfẹ́ òní. Bí wọ́n ti kí wọ́n ní ìfẹ́ òye ìlànà. Bàbá máa wí pé o. Ìfẹ́ òní o. Mo kí yín o. Mo kí yín púpọ̀ òjèrè. Nínú ilé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Orúkọ Bọ́ládé o. Ọbaládé o. Ẹni ìtàn Adéyẹyè. Ògúnwùsì Ọ̀jájá tù tílé Ifẹ̀ o. Ọ̀ní ọ̀fífẹ́ lórúkọ ọba tẹ̀yìn kúkú ń jẹ́ o. Ńlá ni mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ẹkún bá wọn níta ní kéèyàn dùn sí ilé.
Ó parí.
Mbẹ́mi làdùfẹ́ o. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí.
Ẹ má fọgun.
Àdùfẹ́ àlóyìn lòun Akọ́bẹ̀pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin olórí ìrì ọmọ.
Ẹ má jẹ́ kíkà yín wojú ayé bọ̀bọ̀.
Kí ìwé ṣrédíò ṣàǹtà lèmi ṣe.
Ayé bọ̀bọ̀ máa gbà ayé gbẹ̀ngbẹ̀ ibi tọ́rọ̀ dé dúró yìí. Ọ̀rọ̀ hàn àkọlélẹ̀ because kíní yẹn pè yín.
Ewu yẹn ti fẹ́ di competition báyìí.
Nígbà tí yẹn fẹ́ tẹ́ ni.
Alọ́mọdé àtẹ.
Ọlọ́sìn mọ́jì àtẹ tó rà fẹ́ tẹ́. Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ lẹ́tí gbọ́ ẹ̀ tábàárẹ̀ tó fẹ́ ṣe oríkì fún ọjọ́ òbí, Àdùfẹ́ Akéwì wà kalẹ̀ fún yín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ká má gbàgbé iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé a ti sọ fún yín pé àwọn oògùn tó jẹ́ ti ìbílẹ̀ òun ni wọ́n ń tà tó ń ṣiṣẹ́ fún àlàáfíà ìlera gbogbo èèyàn. Real Madrid ni wọ́n wà ní Spain, wọ́n dẹ̀ ní branch kan ní United Kingdom, ṣùgbọ́n head office wọn gan tó ti máa ń kó gbogbo àwọn oògùn yẹn lọ sí gbogbo àgbáyé, Ìjẹ̀bú Òde ló wà.
Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn polówó ká wọnú agbami ètò lọ. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. Mo sọ kíní kan fún yín nípa ọṣẹ Túdè eléyìí tí lè ṣe OEA ń tà láti bíi 2021. Ọṣẹ Túdè yẹn la sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ní spiritual thing tàbí spiritual battle kan tó ń face, gbogbo àwọn tó ń ra ọṣẹ Túdè yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé bọ́n ṣe ń ra ọṣẹ yẹn nílé iṣẹ́ OEA, táwọn bá ti fi wẹ̀ báyìí, wọ́n ní ṣe ló ń wẹ gbogbo nǹkan tó bá jẹ́ ọwọ́ burúkú, nǹkan burúkú lára àwọn, ó dẹ̀ máa ń wẹ̀ dànù kúrò lọ́wọ́ kan. Láti lè béèrè fún ọṣẹ Túdè tó túni sílẹ̀ kúrò nínú ìṣòro yẹn, fóònù nọ́mbà tẹ́ lè pè wọ́n sí iléeṣẹ́ OEA rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ tí bàbá yẹn pè mí fún, wọ́n ní Haji Quadri Hamzat, ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ yín fans wa tẹ́ wà lórí ìlà, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa o, kẹ́ ẹ dẹ̀jọ́ kẹ́ ẹ mú ìmọ̀ràn wá, torí pé ọ̀rọ̀ ìfẹ́ dàbí ìmọ̀ràn.
Ṣùgbọ́n olóòtú, ṣé èèyàn máa ń fẹ́ràn ọmọ yẹn ju èèyàn lọ ni? Torí nígbà tí ọkọ bẹ̀rẹ̀ pé iye tó ń ṣe bàbá yìí gan, kò ṣe bàbá Mohbad àti ìyá Mohbad.
A máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀ ńgbà mi. Ìdí tó fi máa rí bẹ́ẹ̀ ni pé ẹni pé ẹlòmíì wà tí wọ́n bá ṣe nǹkan rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò dẹ̀ bù ẹkún.
Tá bá ṣe nǹkan Abúṣẹkùn.
Wọ́n ṣe nǹkan rí lẹ́gbẹ̀ẹ́ ni o. Ẹkún tó bú sí yẹn kò ń ṣe pé ó ń bínú ẹni tó tí ó ṣe nǹkan rí yẹn o, ṣùgbọ́n ó ń bá a sunkún ayọ̀.
A ní àwa emotional jura wa lọ.
Emotion wa ó jura wọn. Ẹ wo èmi sí, ah, ṣé mo sunkún rí sá?
Olóòtú jẹ́ sunkún.
So ṣẹlẹ̀ fáwọn ènìyàn mú àti pé gbogbo ìgbà náà máa ń sunkún, ṣùgbọ́n ẹkún ayọ̀ náà máa ń sun.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹtíkẹ́tì sí ẹkún ayọ̀ ọ̀tọ̀lẹ́kún burúkú pé ẹgbàá mi táyé òun ti bàjẹ́ yẹn wà. Ẹlòmíì àti pé bóyá ó kàn jí láàárọ̀ ọjọ́ kan ni wọ́n bá sọ pé wọ́n kọ́lé fún, yóò kàn bu ẹkún ni. Yẹ pé òun náà sunkún náà ni, bọ̀tẹ́kún ayọ̀ ni, bọ̀tẹ́ àtẹkùn rere, àtẹkùn ayọ̀. Omi ò kọ́ mọ́ lójú tèmi. Ètí mò ń sọ nìyẹn. Ẹlòmíì dàbí pé ojú ẹ̀ bí ìgbà tí wọ́n ti sèfù omi síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ kó má ti ṣẹ́jú pé bẹ́ẹ̀ tó tọ́ ni, tó tọ́ ni.
So tá a bá ti àjẹpọ̀ àṣì máa sunkún létà, kọ́ ló ń jẹ́ kó jẹ́kún ayọ̀.
Ayọ̀ bẹ́ẹ̀.
Kó jẹ́ pé kún ayọ̀ ló máa jẹ́. So bàbá yẹn, ìfọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, a lè rí lára àwọn fans wa tó jẹ́ pé irú tó ṣe bàbá yìí ó ń ṣe ẹlòmíì náà, ṣùgbọ́n torí pé bàbá yìí sọ tiẹ̀ jáde, bàbá yẹn ní bó ṣe rántí ọ̀nà tí Mohbad gbà kú, wọ́n ní shock táwọn ní.
Ó ń ṣe ilẹ̀ sí.
Àpẹẹrẹ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ rán àwọn èèyàn létí lásìkò ìgbà tí àwọn DSS tán lọ bọ́ọ̀sì ní olóyè Sunday Igboho tó gbayé láṣẹ launch QH Radio, láṣẹ ṣí studio yẹn gbà yẹn. Ìgbà tí àwọn ìyá kan àtàwọn bàbá kan tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho ń gbà yẹn, tí wọ́n gbọ́, òtútù mú wọn, shock tó wà lára wọn kò tí ì kúrò, wọ́n sì ń gbọ̀n. Kí ló fà wọ́n rí Sunday Igboho rí? Ṣùgbọ́n ìfẹ́ tí wọ́n ní
Ipe Sunday Igboho ń jà fún ọmọ Yorùbá.
Ilẹ̀ Yorùbá, ìfẹ́ tí wọ́n ní fọlọ́yè Sunday Igboho ó jẹ́ kán fìlẹ̀ lára bí èpè Sunday Igboho jọmọ tiwọn. Now, orí shock yẹn ni wọ́n wà tí wọ́n fi gbọ́ pé olóyè Sunday Igboho tó ń gba Kútọ́nù lọ sí Germany. Bọ́n tó ṣe gbọ́ pé wọ́n tún mú un bẹ̀yẹn báyìí, ibi tí shock yẹn ti wá pọ̀ sí nìyẹn. Kí wọ́n fẹ́ fàyọ ni pé lálẹ́ ọjọ́ yẹn, bí wọ́n ṣe pè mí pé wọ́n ti mú aláyé ní Kútọ́nù, Ṣẹ̀dẹ̀ pé a máa fẹ́ verify nǹkan tí a bá fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni, tó bá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ni.
Mo wà lórí live program lọ́jọ́ tá à ń sọ yìí ní Facebook. Mi ìfẹ́ wà tún fọwọ́ láti sọ pé wọ́n máa ti mú Olóyè Sunday Igboho, torí mo máa ń àròjinlẹ̀ yẹn gangan, òun ni kókó nu iṣẹ́ tiwa. Ìṣe ni mo ń rò pé tí mo bá sọ tó jẹ́ pé ẹni tó sọ fún mi, mistake ló ṣe ń kọ́.
Tí ò bá dẹ̀ lọ rí bẹ́ẹ̀ ńkọ́?
So mo láti máa mo ti wà on lórí live program, èrò pọ̀ rẹpẹtẹ,
Ẹ̀ẹ́dẹ̀ ní lè sọ pé ẹni bẹ́ẹ̀ ló dẹ̀ sọ fún mi o.
because èmi làwọn believe.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe wá gbọ́ pé èrò pọ̀ rẹpẹtẹ lórí ìlà lọ́jọ́ tá à ń sọ, ó ti dẹ̀yẹ bí 4,000 lórí live program. Mo kàn tó ṣọ́ọ̀dà ni láì sọ kankan. Ṣé ẹ̀gbọ́n tí mi ò sọ, wọn ò ní sọ pé mo sọ.
Bẹ́ẹ̀ni.
Bí mo ṣe ráwọn èèyàn, mo ṣáà ń lo orin kan jọ yẹn pé nítorí ògo ni ohun tójú ológo bá rí, ṣebí nítorí ògo ni. Mo ṣáà ń fún yẹn pòwe, mo ṣáà ń play music ẹ̀ bọ̀, èmi ò sọ̀rọ̀. Nítorí ògo ni ohun tójú ológo bá rí, nítorí ògo ni.
Rí nítorí ògo. Bẹ́ẹ̀ni.
Mo ṣáà ń lórí àwọn ṣáà ń yọ, "What happen? What happen? Tell, can you tell us? Can you?" Ẹ ti máa wọ ìbò oríṣiríṣi táwọn èèyàn máa kọ ẹ̀. Ẹlòmíì àdé àbọ̀bọ̀ yìí sọ̀rọ̀ náà, ó rò pé bá yá yín ẹ yọ nù kọ̀ǹpútà wájú mi tẹ́ àjókòó sẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Lédè kan, mo tún pé àwọn èèyàn, mo tún consult àwọn èèyàn, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n kan ní àwọn náà ń gbọ́ níbì kan. News tí mo dẹ̀ gbé, tí mo bá break ẹ̀, gbogbo àgbáyé ló ń lọ. Ọ̀rọ̀ búkú gbọ́dọ̀ tẹnu wa jáde. Ok, mo ṣàtún slow. Ìtọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ máa ń sáré ni pé kán lè sọ pé ẹnu mi náà ti kọ́kọ́ gbọ́.
Èmi mọ́kọ́ gbé jáde.
Ṣé ẹ̀ ń pàwọ́ ò believe nínú irú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ó wá jẹ́ ọdún mélòó tí wọ́n ti fún wọn ní Àbújá.
Àbí gbogbo èèyàn bá ti gbé news tán, ìgbà tí mi bá gbọ́ mo tó máa sọ. Ìwọ̀n sáà nítorí ẹ̀ràn mi pé mo pẹ́ kí n tó sọ.
Bẹ́ẹ̀ni.
Lédè kan, ibi tí mo wá ń lọ ni pé àwọn màmá kan ti wá kú sára gbogbo bí mi ṣe sọ̀rọ̀ táìmù yẹn. Èmi dẹ̀ fẹ́ save wọn náà ni ò jẹ́ kí n sọ̀rọ̀ torí mi fẹ́ ṣe mistake. Àwọn màmá yẹn, ẹlòmíì ní BP ó ti lọ sókè, ààrẹ tó ẹwù, àwọn méjì ló ní stroke tó gbà tá a sọ yẹn. Nígbà tí mo wá rí i pé àwọn news kan wá release tí mo bá àwọn èèyàn kì í parọ́, ó láwọn kan tó ń pè ní News Agency of Nigeria, ní tí wọ́n bá ná gán àwọn tí rí tán.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé wọn kì í sábà sọ̀rọ̀ anyhow. Bí mo ṣe wá rí, mo kàn rí pé àwọn Punch newspaper tẹ̀lé wọn ni. Ok, bí mo ṣe padà sórí live program nìyẹn. Ẹ̀yin èèyàn wọn ní ẹ̀rìn ajìjàngbara tí ó fẹ́ gbalẹ̀ Yorùbá sílẹ̀, Olóyè Sunday Igboho, wọ́n ti mú wọn o. Ẹkún tẹ́lómi sun kò sùúrù ẹ̀fọ́ ọmọ rẹ̀ rí. Ṣẹ́gẹ́ tí mo sọ, ó dẹ̀ possible kò jẹ́ pé màmá tó gbé Olóyè Sunday Igboho gan, àwọn lè lọ́kàn kán lọ́kàn akin pé Ọlọ́run tó ṣe òun mọ̀ pé máa jáde láyọ̀.
Ó yé mi olóòtú. Ìpè yóò jáde. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But àwọn míì wà tó jẹ́ pé àwọn ò tí ì fẹ́ gbọ́ nǹkan kan, gbàhú ẹkún straight ni. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé Olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni.
Déédéé bí ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe ṣọ́ọ̀kì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn. A rí ẹni tó jẹ́ pé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rò pé bóyá gangan ló bí Mohbad ni, kò tí ì bọ́ nínú hit yẹn. Kò tí ì bọ́ nínú hit yẹn.
Àwọn kan tiẹ̀ wá débi pé wọn kì í fẹ́ gbọ́ orin ẹ̀ mọ́. Torí pé the more bí wọ́n ṣe ń gbọ́ orin Mohbad, the more bí emotion wọn ṣe máa ń high sí i.
Bẹ́ẹ̀ ni, a rí àwọn kan.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, ẹ káàsán gbogbo lé, Alhaji Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ Akéwì. Ẹ ṣeun.
Àwa náà kì í pe ẹ̀kú ẹ̀ka àsán láti gbogbo lílẹ̀.
Àwa náà bẹ́ẹ̀ nìkan jà ń kí gbogbo lé.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá yẹn ní látìgbà tí ikú Mohbad ti ṣẹlẹ̀, wọ́n ní precisely láti September 15, wọ́n láwọn ò gbádùn rárá. Wọ́n láwọn ń gbé ní Manchester. Wọ́n làwọn wá rí i pé àwọn ń try láti gbé ìbànújẹ́ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yẹn kúrò lára. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí i pé kíní yẹn ò kúrò. Wọ́n níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn ní ìdìrànlọ́wọ́ àwọn QH Radio family. Ìgbà tó tiẹ̀ láwọn ní ìdìrànlọ́wọ́ wa, bó tiẹ̀ ṣe bí wọ́n fẹ́ ní kò sówó pé ká bá wọn sọ fáwọn èèyàn ká donate owó fún wọn. Bò bàbá ní ìṣòro àwọn ò kì í ṣe ètò owó. Wọ́n náà kàn rí i pé ìbànújẹ́ yẹn ò kúrò
Lọ́kàn àwọn.
àwọn dẹ̀ fẹ́ gbé kúrò, ṣùgbọ́n gbogbo ìgbà táwọn bá ti rántí, Làwọn rí wípé kíní ò kúrò. Wọ́n ní káwọn èèyàn kan jọ̀wọ́ kan fún àwọn ní ìmọ̀ràn ìpè kí ni nǹkan táwọn lè ṣe. Ẹ jẹ́ á rántí pé lọ́jọ́ kìíní àná, orin ni bàbá Mohbad ń kọ tí àwọn èèyàn ń bú bàbá Mohbad, tọ́pọ̀lọpọ̀ yẹn fi ń sọ pé à orin tó lè kọ nìyẹn láti gbé ìbànújẹ́ yìí kúrò lára, because a ní fẹ́ kí òkú di méjì. Àǹfààní wo la fẹ́ jẹ́nu ká gbọ́ pé ọ̀tá bàbá Mohbad náà ti kú?
Àbí kò tiẹ̀ ń ronú pé BP lọ sókè, ọlọ́dún stroke.
Tọ́ba ní à ó ronú, àwọn tó bu pé kó má kọrin, àwọn náà máa sọ pé àkóbá dẹ̀ ti máa ṣe nǹkan tó lè múnú ẹ̀ dùn, tó fi lè jẹ́ kínú ẹ̀ máa dùn. Ẹni yẹn ní káwọn QH Radio family kan fóun nímọ̀ràn pé kí lòun lè ṣe. Bàbá nígbà ṣe wà, 71 làwọn wà. Wọ́n ní kí làwọn lè ṣe tó fi jẹ́ pé ìbànújẹ́ ọkàn Mohbad yẹn àwọn fi lè gbé kúrò. Wọ́n ní àsìkò kan ti wà tí pé àwọn kan tó ń gbéra àwọn léèrè pé ṣé ṣe pé ọ̀nà pa wọ́n náà tó àrògbé náà bá pa àyàn sáwọn ò ní mọ̀ ni. Wọ́n ní torí àwọn kan máa ń lálàyé lójoojúmọ́. Wọ́n ní tàláyé tí wàá kúrò bẹ́ẹ̀ tí wọ́n bá dúró, tí wọ́n bá dájú kò báyìí, ọ̀rọ̀ ẹ̀ ìbànújẹ́ ló ń jẹ́ fáwọn. Kí làwọn fẹ́ ṣe? Ẹ rí i pé ìmọ̀ràn tó lágbára náà béèrè yẹn. Kí làwọn fẹ́ nìkan ṣe?
Ẹ olóòtú.
Torí pé àwọn náà lọ́kàn.
Fún àǹfààní àwọn tí wọ́n bá ti ń pè wọlé náà, ó yẹ kẹ́ ẹ sọ fún àwọn tó wà pè wọlé pé kì í ṣe fún bàbá ẹnìkan o, bí ọ̀rọ̀ tẹ́ sọ síwájú.
Àti fáwọn tó ń ṣe tí wọ́n lè sọ tí wọ́n síta.
Kí wọ́n fún àwọn èèyàn bẹ́ẹ̀ náà ní ìmọ̀ràn pátápátá.
Tó ọ̀dọ́ yìí láti àwa bẹ̀rẹ̀.
Ẹ ṣeun olóòtú.
Ẹgbẹ́ yìí ni àgbà wo àgbà bọ́lá.
Ẹ ṣeun olóòtú. Lẹ́ẹ̀kan sí pé ká máa kí gbogbo apátápátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Lágbára Ọlọ́run, ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀dẹ̀ kú ìfẹ́ tí ẹni sì lè ṣe wa pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa, ẹ̀dẹ̀ kú ẹ̀ àdúrà yín àti bẹ́ẹ̀ ṣe ń yìn wá, torí wọ́n ní yìnyín kẹ́ni ó ṣe Bẹ́ẹ̀ ṣe ń yìn wá àti gbogbo nǹkan tẹ́ fi ránṣẹ́ sí wa tí Aláàjì fi ń jíṣẹ́, ojú òní tì yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kẹ́ni ó lè ṣe mí.
Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó rè mọ́ sí ayé bọ̀bọ̀. Ìbéèrè tí ẹ béèrè Aláàjì, bàbá wo ìgbà tá a bá ti ń ṣe program tí màá bá rántí lọ́sẹ̀ àbí lọ́sẹ̀ tó kọjá, mo mẹ́nu bọ̀ ọ̀rọ̀ kan pé ó yẹ ká máa gbé oríyìn fún bàbá Mohbad ni látàrí nǹkan tí wọ́n ń là kọjá lákòókò yìí. Alákọ̀ọ́kọ́, Yorùbá ni wá o. Nínú tradition Yorùbá, ó dẹ̀ lé wípé ọmọ èèyàn kú ikú ọ̀fọ̀, òkú body ọmọ ẹ̀ ṣì wà ní mọ́ṣúárì. Ó yẹ ká mọ̀ pé one, tí body ọmọ bá wà ní mọ́ṣúárì, irú oorun wo ni bàbá ọmọ yẹn fẹ́ máa sùn nílé? Ìrònú tá kó wà ní ọpọlọ bàbá ọmọ yẹn ni pé èmi ń sùn nílé, òkú ọmọ sì wà ní mọ́ṣúárì. Mo ṣe pòye nígbà tí mo sọ̀rọ̀ yẹn pé ọmọ ẹni kú, ó yá ju ọmọ ẹni nù lọ. Táwọn ti sin Mohbad, bàbá yà ti bẹ̀rẹ̀ láìfẹ́ wa ti máa bá láìfẹ́ lọ. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yìí pé òkú Mohbad ṣì wà ní mọ́ṣúárì, tí bàbá yìí ṣì wà mí tó wà, àwọn kankan wà tí bàbá yìí ò ní lè ṣe o.
Tí ò ní lè ṣe.
Bẹ́ẹ̀ ni, one, bóyá iṣẹ́ tí bàbá yìí ń ṣe tó ń lọ bí iṣẹ́ tó ń bọ̀, bàbá yìí ò ní lè lọ bí iṣẹ́ o. Tí bàbá bá wà ń bí iṣẹ́, ẹjá zùn kí wọ́n ní kápẹ́ńtà ni bàbá wà ń bí iṣẹ́ oníṣẹ́ lọ́wọ́, a máa rẹ́ nìkan tó máa kọjá pé àìbí Yorùbá ní sójú òtí yìí ni wọn ọmọ yín ṣì wà mọ́ṣúárì, kò tí ẹ̀kẹ́ tí wọ́n ṣe ilé ìlú ẹ̀kẹ́ ṣì wà. Àwọn ọ̀rọ̀ báyìí báyìí bá a máa wáyé. Tí ò bá tiẹ̀ wáyé gan, ìbànújẹ́ ọkàn ní fún bàbá yìí pé ọmọ ṣì wà ní mọ́ṣúárì. Ìbànújẹ́ ọkàn ní fún bàbá Mohbad.
Ìyẹn fún bàbá ọmọ fúnra rẹ̀.
Bàbá ọmọ fúnra rẹ̀ ni mo ṣe ń sọ lọ́wọ́. Ìbànújẹ́ ọkàn ní pé bàbá ọmọ yìí máa jí bí kò sí ní ìlú Èkó tó wà yẹn, kò síbi tí wọ́n àìmọye ibi tó máa gbà kọjá tó máa play orin Mohbad, àìmọye ìgbà tó máa show.
Ẹ jẹ́ kí ni yẹn wálé díẹ̀ lọ.
Orin Mohbad tó máa play orin àwọn máa show orin.
Wá díẹ̀ sí.
So àwọn irú nǹkan báyìí a máa jẹ́ ìbànújẹ́ ọkàn fún bàbá Mohbad. Ṣé ká sọ irú program tá a ṣe lánàá tí Ológun Dúdú ó wọ studio, kò róní gidi ṣe láti bú government, ó ń bú bàbá Mohbad. Ṣé inú bàbá, ṣé inú ẹni yẹn máa dùn?
Láwọn èbú téèyàn ò lè gbàgbé.
Àbí ìrẹ̀wẹ̀sì ọkàn máa dé ọ̀rọ̀ bàbá Mohbad? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó bá wa mú bàbá Mohbad dúró. Káwa sọ wípé ẹ tó jẹ́ wípé wọ́n kàn gbọ́ nípa Mohbad ni o, bóyá ẹ tó mọ́rọ̀ ìwá pé kí àwọn QH family kan fún àwọn onímọ̀ràn, ẹni lè má rí Mohbad rí o.
Ah, ẹni ilé má rí ni àbí ò rí rárá.
Wọn rí rárá.
Bóyá ńgbà tó kú gẹ́gẹ́ tó ń gbọ́ ẹ tó ń jẹ́ Mohbad. Bóyá tó wà láyé gan wọn àti ẹ̀ wó.
Kódà. Níbo wọn làwọn ò jẹ́ gbórí rárá, even the sin wọn làwọn ò gbórí ẹ̀, orúkọ ẹ̀ làwọn ṣáà ń gbọ́ pé Mohbad kan kú.
Ṣé wàá mọ ìdí tí ẹni yìí tí wọ́n fi ń sọ pé ká gbà wọ́n nímọ̀ràn?
Wọ́n wá ló difficult láti gbé kúrò lọ́kàn. Mo ní à.
Ní tó wà difficult láti gbé kúrò lọ́kàn fún wọn ni pé kì í ṣe àwọn nìkan, ọ̀pọ̀lọpọ̀ QH family ní látàrí wípé àwọn ìjọba wa wọn ṣe ètò tọ́ àti ètò yẹ, olóòtú. Ká ní àwọn ìjọba wa ṣe ètò tọ́ àti ètò yẹ, ó máa wà lọ́kàn bàbá yìí pé lóòótọ́ náà pa Mohbad, ṣùgbọ́n àti rí justice fún Nǹkan máa mú ọkàn bàbá yìí balẹ̀ lọ́tọ̀ yìí pé ọmọ yìí ò kú ikú ìgbé.
àti ètò yẹ, Inú olúwa rẹ̀ alẹ́ dùn.
Nígbà tí Mohbad ti kú, gbogbo ọ̀rọ̀ ló ti sopọ̀ mọ́ Mohbad tó yẹ pé àwa gan tá yẹ ṣe amòfin gan, àmọ́ nǹkan tó yẹ káwọn ìjọba wa ṣe tí wọ́n tán tán dẹ̀ fèrè wa tí wọ́n ṣe. Inú mi dẹ̀ dùn pé kò rí àwọn èèyàn nípa ọ̀rọ̀ justice for Mohbad yìí. Bá a ṣe máa máa sọ, tá a máa ṣe títí tá a máa fi rí justice gbà fún Mohbad nìyẹn. Gbogbo àwọn kan tó mú rẹ̀wẹ̀sì ọkàn, tó mú àìsàn dé bá bàbá tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, àtàwọn ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọ́n lè sọ jáde nítorí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọ́n fail wa. Torí ọ̀tọ̀ ni pé kan ní à ó dẹ̀ l'accident ló kú o, ọ̀tọ̀ ní case yẹn.
Ọ̀tọ̀ nìyẹn.
Ọ̀tọ̀ ní pé má tó délé ó sùn ní kò jí mọ́, ọ̀tọ̀ ní case yẹn. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní pé ọmọ kú sínú ilé kó tó kú, àmọ́ nǹkan tó ti ṣokùnfà pé wọ́n pe nọ́ọ̀sì, wọ́n pe nọ́ọ̀sì, wọ́n já kan tó délé, wọ́n já kan tó lọ ṣó ó kú táìkù. Ìgbà tó máa fi pé bàbá ẹ̀ tó máa fi délé, bàbá lòun bá àwọn èèyàn tó ti pọ̀ ń bẹ̀, òun bá àwọn ọmọọṣẹ́ Davido ń bẹ̀, òun bá lọ́ọ̀yà ń bẹ̀. Ṣé lọ́ọ̀yà náà máa ń bá níbi òkú ni àbí dókítọ̀? Òun bá lọ́ọ̀yà ń bẹ̀, àwọn dàrúsà gbogbo wọn ló wà ń bẹ̀. Wọ́n ti múra gan fún wọn ti ẹ̀ bá mẹ́. Ọmọ 26 years, wọ́n ló ti sign ẹ̀ yí pé ó ti ṣe will ìwé, will tí bàbá gan ò tí ì ṣe rí láyé ẹ̀. So gbogbo orú àwọn step tí àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn ọlọ́pàá ti fail láti take, gbogbo ọ̀rọ̀ àwọn tó wà ní irú incident pẹ̀lú ẹ̀kan tí kó sátìmọ́lé kí ẹjọ́ tí wọ́n lọ lọ́wọ́, àwọn orúkọ báyìí gan kò ní jẹ́ kí àìsàn dé báwọn tó ń fight fún Mohbad. Ṣùgbọ́n tó wá jẹ́ pé òkú ọmọ wà ní mọ́ṣúárì, èyí ẹ̀ autopsy kò jáde, èyí DNA test Wùmí ò ṣe. Àwọn tó yẹ kí wọ́n ti sàtìmọ́lé, wọ́n ti wọ́n mọ́lé.
Ìyẹn lè máa fa ọgbẹ́ ọkàn.
Bẹ́ẹ̀ ni olóòtú, àwọn tó yẹ kí wọ́n ti mọ̀, àwọn tí ò yẹ láti tì mọ́lé, wọ́n ti wọ́n mọ́lé. So tí ẹ bá ro gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ wá títí dàkókò jẹ́ pé àwọn ìjọba fail wa, gbogbo eléyìí lásán ó máa fọ gbé ọkàn pé àà torí irú ẹ tẹ́ ẹ̀ sọ ẹ̀ nípa Amẹ́ríkà ló wà.
UK, Manchester.
Wọ́n dẹ̀ believe UK ló wà. Wọ́n dẹ̀ believe pé níbi táwọn wà, gọ́ọ̀mẹ̀ntì àwọn ò lè handle case báyìí.
Wọ́n mọ̀ pé bí gọ́ọ̀mẹ̀ntì kan bá ṣẹ̀, wọ́n á dá sẹ̀ríà fún.
Wáyé tó wá jẹ́ Nàìjíríà, wọ́n á handle case ọmọ kékeré báyìí. Míwàá ní tó pọ̀lọpọ̀ ń jà fún ni pé kó má ṣẹlẹ̀ sí ọmọ ẹlòmíì mọ́. Káwọn justice pé láti kọ́ àwọn tó bá ṣe irú kíní lọ́gbọ́n. Àwọn kan tó ń dá àìsàn ara sí ara ẹni nìyẹn àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀. Àwa gángbà mi ta bá treat program ìtàn torí pé a kàn ń fi a kàn ń Ọkàn akin ní tó ń dùn yàn lọ́kàn ni.
Ọkàn akin.
Ẹnìkan ló sọ fún mi láàárọ̀ yìí nígbà tó pè mí láti Ìjẹ̀bú, òun náà wà níbí, ó lọ sílé lọ kí wọ́n lé ní. Ó ní òun lábúrò kan lé pé tó náà ṣaláìsí ní last week Thursday, torí mo rí tó post ẹ̀, mo ní kí ló ṣe? Ó láàfáà ni.
Àáfàá ló dé tọ̀.
Kékeré ní, ṣùgbọ́n Ọlọ́run ló gùdù gan. Ó ní mo ṣe wá pè ní ilé ní Friday nìyẹn pé àwọn kan fẹ́ rí i. Ó ní mo ṣe gbé data báyìí pé data ni wọ́n jẹ́ kó wọnú ọkọ̀, bọ́n ṣe gbé lọ nìyẹn. Nígbà tó máa rí, wọ́n ti ṣá wẹ́lẹ́wẹ́lẹ́, bó ṣe kú nìyẹn. Mo wá ní à ìwọ tó dẹ̀ máa tó ọ̀nà máa ń pariwo pé o máa ń fight against nǹkan báyìí, ẹsẹ̀ wo ló wá gbé? Ó ní pé pàtó máa sọ fóun ní alẹ́ Friday pé ọ̀sán Friday ni wọ́n ti ṣá, ipe pàtó máa sọ fún alẹ́ Friday, àwọn bàbá ẹ̀ sọ pé ẹ Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló pè padà, pé wọ́n ti lọ sí i. Ó ní pẹ̀lú tí wàá bá wọn jà pé wọ́n ṣá ọmọ ẹ lọ report ní police station kankan, ẹ lọ síbẹ̀, ipe social media gan, tẹ́ ẹ bá gbọ́rọ̀ síta gan, wọ́n lè fight fún yín. Ara táwọn sọ nìyí, àwọn ọlọ́pàá wa wọ́n fẹ́ láti ṣe. Wọ́n á sọ fẹ́ nìyẹn pé bóyá nìyẹn ti rò pé báwọn bá kú lọ sọ fáwọn ọlọ́pàá, kò sí kankan tí wọ́n ń ṣe náà ṣe lọ fi sùúrù sí ọmọ yẹn bẹ́ẹ̀.
Pé káwọn yà gbà fọlọ́.
Mo wá sọ fẹ́ nìyẹn pé ok, káwo tí Mohbad nísìn bó ṣe jẹ́ popular artist tó ṣe bá sí òun náà ariwo pé wọ́n pa Mohbad ní pé àwọn gbọ́dọ̀ autopsy kankan tó pa Mohbad náà ṣe wókò ẹ̀ jáde títí di títọ́ wókò ẹ̀ jáde, Ìjẹ̀ṣà sì wàá rí autopsy gan.
Débi pé a máa rí justice for Mohbad, ṣùgbọ́n èmi dẹ̀ ní àrídájú pé a máa rí justice for Mohbad. So gbogbo àwọn ìrẹ̀wẹ̀sì ọkàn tó mú àìsàn dá, ẹ wọ́n bàbá tẹ̀ ń sọ is over 70 years. Àwọn bàbá tí ò yẹ kó máa ronú mọ́, tó yẹ kí ni wọ́n máa dùn, wọ́n wá ń ronú pé ọmọ 27 years kan kú. Wọ́n wá ń wò bí ikú ẹ̀ ṣe lọ pé ó kú. Wọ́n gbé sínú pósí, pósí ò tún gbà, wọ́n fún mọ́nú pósí, wọ́n ṣí ọrùn ẹ̀ mọ́nú pósí. Àgbàlagbà tó bá dàbí abú tó bá gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí, olóòtú àtijọ́ góòlù fóńtọ̀n. Àmì àwọn tó máa ń kọ̀tọ̀ máa ń sọ pé àbí ẹ̀pọ̀ mọ àwọn olóko ni pé onímọ̀ nǹkan tó ti kọ́ sórí program rí, olóòtú, tẹ́ bá rántí pé nígbà pé ìyẹn tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó ṣẹlẹ̀ sóò pé ọmọ tó náà ti kú.
Mo rántí kọ́ nìkan.
Ipe ọmọ tó jáde láyé gan kò dùn ohun tó ọ̀rọ̀ Mohbad. Tẹ́bàdàn wọn kan tí ìyá ibi sọ bẹ́ẹ̀, ó wò ó pé bóyá ọmọ ń síkì ni, ó dẹ̀ yọ lọ́n pè sọ́dọ̀ àwọn dẹ̀ sin lọ́nà tó tó àtẹ̀tó yẹ, ó ti lọ sí mi tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ pé àìsàn òṣè, ó lọ sí ṣò, ó dé, ọ̀rọ̀ ọjà kò ṣèjà dẹ́ẹ̀dẹ̀, wọ́n pa ọmọ ọlọ́mọ, wọ́n gbé sábẹ́ staircase. Ìgbà tó wá gbé sínú pósí, pósí ò tún gbà, wọ́n tún ṣẹ́ ọ̀rọ̀ ẹ̀ sínú pósí. Abiyamọ tó bá gbọ́ ọ̀rọ̀ báyìí, èyí tí ó mọ ta wọn lára ni. Irú ọ̀rọ̀ báyìí ló yẹ kí a máa gbọ́ pé ó ń ṣe ìyá Mohbad. Irú kan báyìí ló yẹ ká máa gbọ́ pé àwọn blogger jáde wọn lára ìyá Mohbad ò yá o, ó ń ronú pa ọmọ. Ṣùgbọ́n títí dòní àgbọ̀ kankan pa ìyá Mohbad. Bàbá Mohbad làwọn blogger attack. Ó sọ pé ìyá Mohbad kì í ṣàbíamọ, kò tiẹ̀ kì í ṣàbíamọ rárá rárá, kò kí ń ṣàbíamọ tó ní feelings ọmọ. Ẹ wọ bàbá tẹ̀ ń sọ yìí, òun kọ́ ló bí Mohbad.
Pàápàá.
Mohbad wọ́n ní ọmọ tiwọn, ṣùgbọ́n torí pé látara pé abiyamọ gidi ni wọ́n ní gbogbo lè ṣe.
Òun náà ṣe ń fèlè kìnìún tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á padà sọ́dọ̀ yìí. Ẹ dákun, bàbá jẹ́ ẹni tó jẹ́ pé olólùfẹ́ wa ni wọ́n, wọn kì í yé gbọ́ ètò wa. Wọ́n ní kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fáwọn o? Shock ikú Mohbad, wọ́n ló ń affect health àwọn. Wọ́n ní gbogbo QH Radio family kẹ́ fún àwọn ní ìmọ̀ràn. Ìmọ̀ràn wo lẹ́ni fún àwọn láti jẹ́ pé àwọn ọ̀nà wo làwọn fi lè gbé kinní yẹn kúrò lára? Ìyẹn ló dàbí nǹkan tí wọ́n béèrè. Èmi tiẹ̀ kọ́kọ́ rò pé, èmi tiẹ̀ kọ́ rò pé bóyá, mo kọ́ rò pé bóyá owó ni wọ́n nídìí gbà tí wọ́n làwọn nídìí. Hello.
Ẹ kọ́ lẹ sà.
Ẹ màmá ṣe ń sa.
Yes sà, ẹ dẹ̀ kú ètò sà.
Ẹ wo, ẹ̀yin lè máa ń ṣe o, àwa ń gbẹnu yín sọ̀rọ̀ ni.
À ń bá ètò lọ, à ń bá ètò lọ sà.
Ẹ ṣeun sà.
Ẹ advice ẹyọ kan tí máa fún bàbá yẹn náà ni pé kọ́kọ́ try kọ́ máa gbé kúrò lọ́kàn, then pé for now kọ́ abstain from social media. You understand? Anything tó bá jẹ́ bí TV àbí phone, check it. Pé for now kọ́ leave yẹn for now so that níyà máa kúrò lọ́kàn wọn díẹ̀díẹ̀. Ayébọ̀ bàbá Canadian ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀. Then wọ́n sọ̀rọ̀ nípa Mama Mohbad, ìyá yẹn ń ṣàbíamọ. And I can remember vividly when Timothy Adegoke tó kú gbà yẹn, ìyá ẹ̀ dàbí wèrè ni. Because I was follow, mo èmi mo máa ń tẹ̀lé program, even for the fact pé mo wà nígbà yìí lẹ́mu pé kí ọgbà gbélé, mo máa ń tẹ̀lé ní program, mo dẹ̀ tẹ̀lé Alhaji Oríyọmí, yeah, because he was the one that handled the case. Ìyá yẹn dàbí wèrè.
Bẹ́ẹ̀ni.
Àwọn pè lọ́ọ̀yà yẹn pé kí ló fẹ́, ó ṣàn sọ pé òun fẹ́ ìdájọ́ òdodo, èèyàn tó pa ọmọ òun. Ó dẹ̀ ń dárúkọ Adédoyin, because ó ní kọ́ pa Adédoyin. Nǹkan tí ìyá yẹn ń sọ nìyẹn. Ìyá yẹn dàbí wèrè nígbà tí Oríyọmí lọ wò ní ilé ìyá yẹn àásí mi ò mọ̀ kọ́nà dáríjì mi, ó dàbí ẹ̀dá bẹ́ẹ̀, ó ti kó HIV. Ó máa ń ti ronú tó jẹ́ pé bóyá kóun náà kú, you understand?
Ah, ó ga.
Bá lọ. Then another professor, Mr. Oríyọmí Hamzat, tó náà wọ́n ti lọ keep short, wọ́n ti lọ pa ẹnu bàbá yẹn mọ́, because I know Mr. Oríyọmí Hamzat as tó máa ń jà fún ẹ̀tọ́ ẹ̀yìn, you understand?
Bẹ́ẹ̀ni.
So bàbá ti dákẹ́ yẹn, ó dà pé ó ti mú nǹkan tóun náà ti ṣe. To my own opinion, ó ti mú nǹkan tóun náà ti fọlọ́run yìí sọ pé kọ́un náà kọ́ gbọ́wọ́, because mo mọ Mr. Oríyọmí kò ń ṣe case Mohbad ni kò wá ní dá sí. In fact, I can't say I'm really disappointed in him. Then in of which Nàìjíríà náà lọ wà. Ẹ̀rí ẹ̀kẹ́ bá rántí náà, mo sọ fún yín gbà yẹn ní ẹ̀yìn àti ayébọ̀bọ̀ yẹn fi mí ṣe ẹ̀yẹ. Mo ń gbà pé Nàìjíríà lè wà ní wọ́n ti máa short yín up. Because Nàìjíríà, àwọn ọmọ bọ́ ṣe máa ń báàrẹ̀ máa ń àìkọlù àbí báàrẹ̀ máa ń mo ti gba ìkíyẹn ní Yorùbá tó ṣe máa ń rí tó máa pè é funfun. I'm very sure wọ́n á ti wá nǹkan sí company tó pa pé kẹ́bà ti close down báyìí, wọ́n máa threaten, wọ́n lè máa threaten life yín, you understand? Because I can remember many threatening life Mr. Oriyomi gbàngbà yẹn tó ní pé rọ Bẹ́ẹ̀ bí ẹ̀mí òun bá kínní lọ, òun ò kí ẹ̀ ṣe understand. Àmújẹ̀dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ jáwọ́ ẹ̀ jásẹ̀, ẹ̀yin lẹ́ fún wa ní ẹ̀yin gbọ́dọ̀ lẹ́ ń ṣiṣẹ́ o. Àwa, we are just back up without ẹ̀yin tẹ̀ ń continue, we are not, we are nothing, ṣe understand. Adúpẹ́ lọ́wọ́ yín gan ni. I appreciate yín, all the crew member and QH family. In fact, I really appreciate and I did not regret of joining QHO family. Ẹ ṣe gan ni, máa bẹ́ẹ̀ tó lọ. Ọlọ́run máa fún yín ṣe.
Àmín, ẹ ṣeun. Hello, hello sir, bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán sir.
Ẹ ṣeun sir.
Àti London láti fẹ́ sir.
Ẹ ṣeun gan sir, ẹ ṣeun sir.
Àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, Mr. Hamzat àti gbogbo crew lápapọ̀.
Yes sir.
Ẹ má bínú, Yorùbá mi bóyá jáde.
Bẹ́ẹ̀ni, à ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀.
Bàbá ayé bọ̀bọ̀, mo kí yín o.
Mo kí
Mo kí yín o, máa ń gbádùn every time, every time máa ń gbádùn yín.
Thank you so much, sir.
Ọlọ́wọ́ ní kúrò lákàyè yín o.
Àmín.
Àmín sir.
Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn fi sùúrù gbé ọ̀rọ̀ yín sílẹ̀, ó pọ́n ọ̀rọ̀ yín lé gan ní ọ̀dọ̀ tèmi o. Àmì bẹ́ẹ̀ yín fi sùúrù sọ àwọn ọ̀rọ̀ yẹn lẹ́sẹẹsẹ, ó rí lè pọ́n yín lé gan ní ọ̀dọ̀ tèmi o. Àmì Ọlọ́run á fún yín ní, á túbọ̀ máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àtòyé láti máa darí ètò yìí.
Àmín. Àmín.
Ṣẹ́rí lórí ọ̀rọ̀ bàbá àgbàlagbà tó níwọ̀n rọrùn sí yìí, nígbà tí Mohbad kọ́kọ́ kú, ó affect èmi náà for about 3 weeks. Ó affect mi gan just this way. Mi ìrorun sùn, tí n bá dẹ̀ sùn náà kò ń dọ́kàn. But nǹkan tèmi ṣe tí mo fi gbé sọ́kàn, tí mo fi gbé kúrò lára ojú pé mo hang out more pẹ̀lú àwọn ọ̀rẹ́. Ó yẹ yín, ó pẹ̀lú nǹkan tó túbọ̀ help mi láti gbé kúrò lọ́kàn. Kí n tó délé lálẹ́ láti rẹ̀ mi, màá kọ́ lọ sùn ni. So àwọn nǹkan tí mo ṣe nìyẹn. Bóyá tí bàbá yẹn bá lè lọ join àwọn mate wọn tó máa ń ta ayò, tó máa ń ṣe oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, wọ́n á lè fi opportunity yẹn láti gbé kúrò ní ọkàn. So ìyẹn lọ bẹ́ẹ̀. And then the third one tí mo fẹ́ sọ ju wípé lórí ọ̀rọ̀ Mohbad yìí, nǹkan tí ó lè fa case Mohbad tó fi rí báyìí lẹ́yìn ikú ẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tí bọ̀bọ̀ yẹn go through kó tó kú. It's true, like the whole thing is just like, I don't know how to explain it at all, because at the moment now, ìyá ti pick side, bàbá ti pick side, ìyàwó ti pick side, Dangote àbí Darosha ẹ̀yẹ ìyẹn náà ti pick side, gbogbo wọn ti pick, kò sí ìyí tó wá fẹ́ switch mọ́nú wọn. Ó yẹ yín, gbogbo wọn dúró sórí ike. So torí ẹ̀ ní bàbá Mohbad fi wà so free láàrin gbogbo wọn, kò sí ìtò lórin lójú yìí tinú wọn yàtọ̀ sí bàbá Mohbad. Torí ẹ̀ téèyàn bá dúró sórí ọ̀tọ̀, òótọ́ yẹn ó máa justify ẹ̀. So ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù káwọn ẹlòmíì lè wọlé.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ mi ṣe rò ní ẹ o.
Ẹ ṣeun, ẹ ṣe gan sir.
Ọ̀rọ̀ àṣà.
Ah, ẹ ṣeun. Hello.
Yes, Alhaji.
Ah, Mr. Abdullahi Goyi. Mo ká ayé wọn bẹ́ẹ̀. Ẹ ti náà, ebe yìí lẹ pè fún wa ń jò ní.
Ẹ rántí orúkọ.
Mo rántí pa.
Mo ti sọ lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun sà.
Ẹ̀dẹ̀ ẹ̀yin dẹ̀ lẹ́ni ká dárúkọ lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ètò ayé gbẹ̀ngbẹ̀ mi.
Mo kí yín sir, yes sir.
Yeah, first lady ọ̀kan làwọn ọ̀kan làwọn.
Bẹ́ẹ̀ ni.
Ó wà, ó náà wà, yes sir.
À ń gbádùn yín o.
Ẹ ṣeun sir.
Tí tètò bá ti kàn yín, à rán wọn sí yín kọ́ bá wa kẹwàá bá wa náà kẹ́.
Bẹ́ẹ̀ ni.
So yeah, so Alhaji, ṣe rí life yìí, ẹ wọ there, I think there was one day tí èèyàn kan pè, woman yẹn wá ní àwọn pè láti Maryland lamẹ́ríkà. Tí mo yẹn ń gbọ́, mo ti wò pé, ah, àwọn tèmi lélẹ́yìí, ká ní mo máa ń dárúkọ mi, wọ́n á ti mọ̀ mí kan, èmi kan Maryland yẹn kan.
Ah, ó ti
Maryland lamẹ́ríkà, Maryland, Washington DC àti Virginia, wọ́n sún mọ́ra wọn gangan. Ṣé ibi tí mo advice mi fún man yẹn, cause man yẹn ti dàgbà. Ṣé ibẹ̀ yẹn sọ̀rọ̀ yẹn, Mo kọ́kọ́ wò wípé first thing tí mo kọ́kọ́ wò is that, ah, mi ò sí ní UK, mi ò dẹ̀ sí ní Manchester. Ká ní mo wà bẹ́ẹ̀ ni, ká ní anywhere níbi tí mo dárúkọ yìí ni, màá ní kẹ́ fún mi ní contact máa yẹn, màá pe bàbá yẹn, màá lọ bá wọn. Tó bá ti free, tí wọn ò bá time, tó bá ti free, màá máa wà pẹ̀lú wọn. Just as the person tó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tó yìí ṣe sọ, that kind of person needs to be around people, around tó bá wá wà around people of like mind, tó bá wà around ìwé èèyàn bíi tèmi báyìí tó wá justice for Mohbad as well, tó dẹ̀ rí tí mo ṣe ń live life mi pé mò ń jẹ oúnjẹ mi, mò ń bí
Wípé kìíní yẹn ò di lọ́wọ́.
Kò, mo dẹ̀ ṣe ń fight for justice yẹn, ó dẹ̀ ṣe ń dùn mí, ó dẹ̀ ṣe ń ká mi lára. It's not like it's not wípé kò ká mi lára, but bóyá naturally the kind of person, ẹ wo nígbà tẹ́yìn náà máa sọ̀rọ̀ sí ẹlẹ́ẹ̀sùnkún, èmi náà báyìí ṣe òótọ́ ni iṣẹ́ mọ̀, àwọn èèyàn yàtọ̀ in time of personality. Èmi náà báyìí ṣe, mi ò kì í sunkún, but ẹ̀kọ́kọ́ tí bá sunkún, ó lè yà yín lẹ́nu nǹkan tó máa jẹ́ sunkún. Nǹkan tí ẹ fi pé ó lè jẹ́ kéèyàn sunkún, mo lè má kì í. Nǹkan míì tẹ́ ẹ fi pé
tí ò la ẹkún lọ.
Mo lè máa sunkún. So that's it. But again, kí má nìyẹn kọ́ move máwọn èèyàn kọ́ nǹkan tó bá ṣà ká ní irú àwọn ọmọ wọn àbí grandchildren tó bá mọ̀ pé nǹkan tí wọ́n like, bóyá grandchildren wọn lọ like ni o, bóyá àwọn ọ̀rẹ́ wọn kọ́ lọ like ni o. Àwọn èèyàn ní the good advantage, good thing ní side ọ̀dọ̀ wa bíbá, ẹlòmíì ti lè pé 70, 65, kẹ́ má mọ̀ gan sef. Ìmí ni wọ́n ṣì ń jáde, wọ́n máa ń ṣeré lẹ́ẹ̀kọ̀ọ̀kan, wọ́n máa ń ṣeré. So as I said, kọ́kọ́ rìn máwọn èèyàn, kọ́ rìn máwọn èèyàn, kọ́ wá àwọn èèyàn in his surroundings tó máa bá ṣeré, tó máa jẹ́ kí wọ́n gbé kínní yẹn kúrò. Irú bàbá yẹn, àlè ní kọ́ máa lọ club báyìí sí, wọ́n ti dàgbà ju club lọ. Yeah, so that's my own little little advice.
Ẹ ṣeun sir.
So now, ẹ jẹ́ ká tún máa bẹ́tò lọ.
Yes sir, ẹ ṣeun sir. Tó ayé ọ̀rọ̀ làwọn yẹn ti mú
Ọ̀rọ̀ ni o. Ó dà pé kókó ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni wípé wọ́n ní kí bàbá kan mingle pẹ̀lú àwọn èèyàn, kán dẹ̀ kán yà kó díẹ̀ lórí social media, ní pé àwọn tí wọ́n mọ̀ sọ pé ẹ it don happen again o, àwọn ọ̀rọ̀.
Hello, Alhaji.
Hello, Mr. Ibro Malaika.
Bẹ́ẹ̀ni, mo ẹ̀ṣẹ̀ tí mọ́sálásí dé ni mo lọ kí Mọ́gìrì ni mo message yín.
Gbogbo Dubai kọ́?
Alhamdulilayi, àlàáfíà la wà.
Tó ọ̀rọ̀ nìyẹn o.
Ọmọ adé everybody wa.
Ọ̀rọ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, mo tiẹ̀ gbọ́ pé bàbá yẹn pé wọ́n ti dàgbà, wọn ọ̀rọ̀ Mohbad ò jẹ́ kí ó ṣe wọ́n bákan.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí, first of all, ṣe rí Mohbad yẹn, spirit yẹn ló ti gbogbo adébíbáyìí. Kò ṣe bá àwọn tó affect, Ọlọ́run ló mọ iye àwọn tó affect tí ò ní sọ síta. Ẹni tí ò mọ̀ rí rárá rárá affect ẹ̀, tí ò rí rárá rárá, tí ò gbórin ẹ̀ rí, tó kàn rí lórí íńtánẹ̀tì kó ti kú. Èmi rè mí ibi tẹ́ ń wò yìí, tí n bá ti lọ bí iṣẹ́ látàárọ̀, tí n bá lè délé, tí mo open laptop, àwọn iṣẹ́ tí mo ṣe kù lọ́fíìsì, mo rí pé mo lè arrange, màá sáré arrange, mo dẹ̀ máa wá fi sùn sí. But látijọ́ tí mo bá ti kú, ah, íńtánẹ́ẹ̀tì ni o. Tí n bá ti ń rí báyìí ni orí mi á kó gbogbo tàn báyìí ni. Mi ò wá mọ tó mo kàn wò pé bọ̀bọ̀ ìṣe ní tó pa agbọ́dọ̀ mọ́ ní tó tì wá dé gbogbo KH family débi tá a dé dúró lé. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún yàrá jì bọ̀bọ̀ yẹn, àkàndá èèyàn ni, àkàndá èèyàn ni. Ṣé gbogbo justice náà gbà pẹ̀lú àkàndá ni o, mò ń sọ fún yín, àkàndá èèyàn ni, àkàndá èèyàn ni. Àwọn ṣe rí, wọ́n sọ̀rọ̀ kan pé ẹ ti sọ program kan tẹ́lẹ̀ pé kí ni ó lè, kí ló ṣẹlẹ̀ sí àwọn wo ló fẹ́ Mohbad jù? Ṣe rí tó fẹ́ àwọn tó fẹ́lẹ̀ jù gangan, mi ò ráyè dá sí program lọ́jọ́ yẹn torí mo busy. Àwọn tó fẹ́lẹ̀ gangan jù, àwọn parents máa kọ́ lọ fún, most especially ìyá ẹ̀.
Ìyá ẹ̀.
Ó ti ẹ má pinnu pé mo tún padà sẹ́yìn, máa tún padà sórí ọ̀rọ̀ bàbá o. Most especially ìyá ẹ̀. Ṣe rí, tí ìyá ẹ̀ bá dúró, tí abiyamọ bá dúró sílé ọkọ, kódà kí ọkọ ẹ má tẹ́ lọ́rùn, àlùbáríkà ló fi ń rà báwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Oní ó dẹ̀ padà jẹ iṣẹ́ yẹn ju ìfún ju bàbá yẹn lọ. Wàláhì azim, kò sí rọ́ńbẹ́ o. Ha, mo mọ nǹkan tí mò ń sọ, Aláàjì. Tí abiyamọ bá ń sọ́fà nígbà ọkọ, Wàláhì àti àwọn ọmọ yẹn á jẹ́yàn tí wọ́n á tọ́jú ẹ̀ débi tó ń gun ò lérò.
Tí ò lérò.
Wọ́n á tún ẹ̀yìn ẹ̀ ṣe, wọ́n á ṣojú ẹ̀, wọ́n á tún jẹ́yìn ẹ̀ dáadáa. Bàbá ìgbìyànjú tiẹ̀ nípò bàbá, bọ̀ ìyá ẹ̀ fail ẹ̀ totally. So kí n padà sí orí ọ̀rọ̀ bàbá tí wọ́n ní ṣẹ́rí bàbá yẹn, advice mi fún wọn ni pé kí bàbá yẹn padà, kí wọ́n rò ó nǹkan tó ń fẹ́ràn jù tó máa ń ṣe, bóyá ń gba ìwé wọn ni o tó ń fẹ́ràn jù, kí wọ́n padà sórí ẹ̀, kí wọ́n máa ṣe, á jẹ́ kí kinní ẹ̀ wá kó máa kúrò lára wọn. Nǹkan tó ń bá fẹ́ràn jù kó tó di pé wọ́n gbọ́rọ̀ Mohbad tó máa ń ṣe, tó pé wọ́n máa ń gbádùn jù, kí wọ́n padà lọ ṣe. Àwọn only thing tó lè mú kúrò ní àtàdúrà. Ó yẹ yín, Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn mi fún wọn nìyẹn, nǹkan tó ń bá fẹ́ràn jù tó fẹ́ràn bóyá ń gba ìwé wọn ni wọ́n ṣe kí wọ́n máa ṣe.
Ok. Ok.
Advice tèmi fún wọn nìyẹn.
Ẹ ṣeun, Mr Ibrahim, ẹ ṣeun.
Ayé bọ̀bọ̀, mo kí yín o, àti àtìpẹ́ eléwì, mo kí yín.
Gbogbo wa kí yín, ẹ ṣeun sà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello.
Hello, Alhaji, ẹ máa káàsán o.
Yes ma, ẹ káàbọ̀ mọ́mí wa.
Ẹ ṣe, mo kí gbogbo lé o.
Gbogbo lé ń kí yín mà.
Grandma ni láti Rugby.
Ọ̀rọ̀ rẹ ó mọ́mí.
Láti Rugby ní UK.
Ọ̀rọ̀ rẹ ó mọ́mí.
Mo ṣẹ̀ṣẹ̀ join ni. Ẹ mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní meeting ni, mo ṣáà gbọ́ nǹkan tẹ́ ń sọ yìí pé bóyá kán gbé kúrò lára abẹ́lé kan.
Ẹ̀hẹ́n, ó yẹ jẹ́ ká ẹ ṣàlàyé fún wọn.
Ẹyin tó ṣẹlẹ̀ ni pé ó ní bàbá tí wọ́n mú ọ̀rọ̀ wá sórí ètò wípé nípa ọ̀rọ̀ Mohbad, pé ó ti ń ṣe àwọn, ó ti ń múrẹ̀wẹ̀sì ọkàn bá, ó ti ń dá ẹ̀sán sáwọn lára, wípé kí gbogbo ẹbí QH kí wọ́n fáwọn ní.
Wọ́n ló ti dá ìsàn sáwọn lára, àwọn òde mọ bọ́n ṣe fẹ́ gbé kúrò lọ́kàn.
Lára mọ́.
Wọ́n ní kí ni káwọn ó ṣe láti lè gbé kúrò lọ́kàn.
Gbogbo wa náà ló ń ṣe dádì. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú kú ẹ̀. So gbogbo nǹkan táwọn èèyàn ti sọ náà lèmi náà máa follow full step yẹn. Kọ́ má lọ sílé ijó, kọ́ dẹ̀ má lọ sílé ẹlẹ́mu. Ṣe mọ̀, tó bá jẹ́ pé àdúrà ló máa ń ṣe tẹ́lẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Tó bá jẹ́ pé wọn ò róorun sùn, táìmù tó ń fi róorun sùn yẹn, tó bá jẹ́ pé mùsùlùmí ni wọ́n, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Tó bá jẹ́ pé Christian ni wọ́n, kọ́ gbé báyìí wọn, kọ́ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. Wọ́n á rí i pé things will change tó yẹ yín lẹ. Gbogbo àwọn ọmọ wọn tó bá wà around, tó bá yẹ pé wọn kì í lọ visit wọn tẹ́lẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní visit wọn. Kọ́ ní kọ́ máa gbé àwọn grandchildren wọn wá, àbí àwọn ọ̀rẹ́ wọn tó close mọ́ wọn, àbí church member tó mọ̀ pé àwọn lè bá sọ̀rọ̀, kọ́ máa bá wọn sọ̀rọ̀, kọ́ máa jáde, kọ́ interact. Ṣẹ́rí nǹkan kì í ṣe rí ọ̀rọ̀ ikú Mohbad yẹn, gbogbo wa ló affect o. Bèmi tí mo bá ń sọ̀rọ̀ yìí gan affect mi. Ìgbà mi máa jí lóru báyìí, mi ní lè sùn. Honestly, máa jí nìkan bóyá bíi 12, mo lè má sùn mọ́ until 5. Mọ̀kàn tí mi máa ń ṣe ni pé máa bẹ̀rẹ̀ sí ní pray. Máa pray fún gbogbo àwọn family wa, kí etu rodo, máa pray fún gbogbo family, máa pray fún bàbá Mohbad, máa pray fún gbogbo àwọn tó ń ṣe program tó gbé dání lóòótọ́. Ṣe mọ̀ pé bàtà àti máa fi pray yẹn tán, orúkọ máa gbé mi lọ ni. So káwọn náà ṣe the same thing, kọ́ máa meditate. Ọlọ́run á tú gbogbo wa lára, Ọlọ́run á dẹ̀ tù wá lọ́kàn.
Àmín, ẹ ṣeun.
Lágbára Olúwa.
Àmín.
And then concerning lánàá yẹn, mo pe àná, ó dà pé nǹkan kan ṣe rédíò yẹn. Rédíò, ṣé mo rí pé mò ń gbọ́ yín tẹ́sán pé máa padà, mo dẹ̀ fi rédíò yẹn sílẹ̀. Ọdún mo wà ní meeting bọ̀, mo fi kíní sétí mi because I'm allowed to do that as long as tí o bá ti pariwo síta. So mo ṣáà ń dúró kẹ́ padà, kẹ́ padà, lẹ́ẹ̀ bá padà, n bá ní òkè kí n pa rédíò yẹn kí n tún tàn. So mo ṣe kúrò lórí fóònù, mo wá pa, mo bá rí pé ti parí. Ah, oníṣù kí ló wá ṣe wá tó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Aláàjì, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn náà. Bàtà ti wà lórí online, lórí rédíò, kò yẹ kó máa tẹ́ bá ti bẹ̀rẹ̀ program, ó yẹ ká lè máa gbọ́ straight away ní bọ̀ kó wá ṣe yẹn. So orin ló kàn play, mi náà dẹ̀ ń jó sórin yẹn. Wọ́n ní time ti lọ náà, ó yẹ kẹ́ ti padà sí orí program.
Ó lè jẹ́ service ni, íńtánẹ́ẹ̀tì ni.
Yẹn sọ̀rọ̀ nípa Ìyábọ̀, ẹ ó ti lọ, so mi wàá mọ̀ nǹkan tá a lè ṣe sí so màá kàn dá sí briefly nípa ti Ìyábọ̀.
Ẹ rí pé ẹ ń gbọ́ wá ń sìn dáadáa bí?
Àwọn ń gbọ́ yín clearly, mo sì ṣetán ní meeting.
Ó lè jẹ́ pé íńtánẹ́ẹ̀tì ló fà lánàá yẹn, bóyá nẹ́tíwọ̀kì ni.
Bọ̀ ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Because Bluetooth inú car ni mò ń
À ń gbọ́ yín dáadáa tó clear gan.
Ẹ ṣe gan, God bless you. So nípa ti Ìyábọ̀ yẹn, mo fẹ́ dá sí i. Ṣé mo pé Ìyábọ̀ ẹ ó ti wọlọ̀ bí àrà, kò ń ṣèpè. Ṣé ẹ rí gbogbo àwọn tó ń kọrin náà?
Ok, ara ti wọlé.
Dá sí wa.
Ó ti wọlé bí àrà.
Gbogbo àwọn tó wà níbẹ̀, ó ti wọlé bí àrà, ohun ẹ ti wọlé bí àrà. Gbogbo àwọn tó dẹ̀ wà níbẹ̀ náà tí wọ́n tún gbà tó pa Mohbad.
Gbogbo wọn ṣe máa wọlé bí àrá nìyẹn. Wọn ò lè ever kọrin káyé gbọ́. Ṣùgbọ́n wọn máa wọlé bí àrá ni because wọn ò gbé nǹkan dání. Nǹkan tó gbé dání kò ń ṣòótọ́. Wọ́n fool wa. Ìyábọ̀ fool wa seriously. Nǹkan tó dẹ̀ ń ṣe lórí orí ìtàgé lọ́rọ̀ bóyá wọn fẹ́ fi ṣe ti Mohbad. They can use Mohbad tó yẹ yín, ṣùgbọ́n máa ń wo true story níbí báyìí. They can use Mohbad story nígbà tá a bá ti rí justice tán, kọ́ wọ́n fi ṣe true story life film. Ṣé rí àwọn tó àwọn orí ìtàgé àbí kílẹ̀ ṣe ń pè yẹn, àwọn tó ń ṣe art, nǹkan tí mi rò bí mi fẹ́ bú wọn bọ̀ká ní ìlú yìí ni wọ́n á make sure pé wọ́n rally round ká get justice. Ká bá get justice ibi kí ni ẹ̀ sí, òun náà máa fi ṣe movies.
Bẹ́ẹ̀ ni mà.
Òun náà máa fi ṣe true story movie náà dẹ̀ máa pè é. Gbogbo wọn sì wọ́n sá sẹ́yìn, wọn ò dá sí wa. Ẹ kọ́ máa lọ. Ọlọ́run, mo ti sọ bí mo ṣe sọ, Ọlọ́run tó máa ká ní tiwọn, Ọlọ́run àtẹ̀tì ẹ̀. Then gbogbo àwọn churches, iṣẹ́ nǹkan tó tún máa ń bí mi nú nílùú àwa Yorùbá, wọ́n ní ká má sọ̀rọ̀ pa Yorùbá. Kò sígbà tá a ní tàmí máa mention Yorùbá, honestly, torí Yorùbá lọmọ tó kú. Kò ń ṣe Yíbò, kò dẹ̀ kí ń ṣe Haúsá, kò dẹ̀ kí ń ṣe Bìrìtìkó, kò dẹ̀ kí ń ṣe Canadian, ọmọ Yorùbá ni. So kò sígbà tá a bá ti ń ṣe justice fún Mohbad, kò sígbà tá a ní mention Yorùbá, because we are Yorùbás and we are fighting for our child.
Ẹ mummy.
Kì í ṣòun nìkan we are fighting for.
Mummy.
Yes, sir.
Ẹ kò tiẹ̀ ṣe Yorùbá náà ní kẹ́ ẹ má dárúkọ. Wọ́n rí i pé ọ̀rọ̀ Yorùbá Nation ti fẹ́ máa dá wàhálà sílẹ̀ ní Yorùbá Nation struggle ìgbà yẹn náà sọ.
Ẹ mo gbọ́ program yóò kàn dùn mí, mi lè dá sí. Mo gbọ́ màmá àjèṣà tán sọ̀rọ̀ tó yẹ bọ̀. Tèmi kàn sọ ni pé ní irú èmi yìí sọ ṣe mọ̀ pé nígbà tí mo sọ̀rọ̀ nígbà kan, ẹ bá lọ gbọ́ àwọn gbogbo program yìí, mo sọ̀rọ̀ nípa Yorùbá Nation lawyer tí bàbá Mohbad láwọn fẹ́ gbà. Mo sọ wípé kò dẹ̀ gbé Yorùbá Nation débi kankan. So ní irú ọ̀rọ̀ báyẹn tó bá wáyé, à á lè sọ mọ́.
Ẹ àfiwé nìyẹn.
Ó ti ń kọ́ mí lórí.
Àfiwé nìyẹn, àfiwé lásán nìyẹn.
Ẹ àfiwé ẹ irú èmi sì gan ti ń kọ́ mí lóminú pé we are Yorùbás and we say we want Yorùbá land. Da fẹ́ dá dúró, a fẹ́ Odùduwà. Ọmọ Odùduwà kan wọ́n dẹ̀ pa nípakúpa. Gbogbo àwọn tó dẹ̀ ṣe Yorùbá Nation yẹn, ẹ bá mi béèrè pé how many of them wọn ló ń jà fún Mohbad sìn? How many of them wọn tó bá yẹ pé nígbà tí bí a ṣe gbé Yorùbá Nation dání nígbà yẹn tí gbogbo wa ń jà fún, ní gbogbo wa jà fún Mohbad yìí ni, in fact ohun wa ti lọ far than now. So how many of them wọn ló jà fún Yorùbá, ló jà fún Mohbad sìn? Even gbọ́ àwọn tó ń ṣe léré, then àwọn Christian, ẹ má bínú o, ẹ má bínú. Bàbá mi, bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, Muslim ni bàbá mi, àáfàá ni bàbá mi, ilé Muslim mo ti jáde. Sóye yín, ìgbà tá a dẹ̀ kéré, gbogbo àwẹ̀, gbogbo ọ̀njú, everything la máa ń ṣe, la máa ń kà. So I'm a Muslim. Ṣé ẹni kan tí mo fi life Muslim ni? Even gan nílùú yìí ní UK yìí, ṣé báwọn Muslim tó bá ń lọ sí mosque kan, tí nǹkan bá ṣẹlẹ̀ sí kankan nu wọn, wà láì tàláì small black, gbogbo ọ̀nà máa rally round, wọ́n máa rally round ní. Ṣé mo pé ní ìlú ìjọba fẹ́ ra mosque, wọn ń gba loan, wọ́n máa ń ra cash ni. Èyí táwa Christian àṣàṣà máa ní kó máa dáwó, kó máa gbégbá ọ̀rẹ́ kiri, ká máa fira mọ́, ká máa fira ìlú yìí mi tí ì rí. They always rally round one another. Ẹjọ́ nígbà tí ọmọ bàbá yìí ti kú, how many, gbogbo àwọn Redeem, àwọn Winner, gbogbo, how many of them wọn ló dìde? How many of them wọn ló support bàbá yìí? Eh? This is not, it's not on. Even gan ní UK ní báyìí, tí nǹkan bá ṣe yín, àbí ọmọ yín kú ní hospital, àbí ara yín kú, wọ́n máa béèrè pé, "Are you a Christian? Are you a Muslim? Are you a Hindus?" Tẹ́ bá ní Christian yín, wọ́n máa lọ pé vicar. Torí wọ́n máa ní church, wọ́n á pe vicar kó wá sọ̀rọ̀ fún yín.
Ẹ ṣeun.
Then government ò ní leave yín. They will not leave you to go and suffer alone.
Ẹ ṣeun.
Honestly.
Ẹ ṣeun, mummy.
Wọ́n ti sẹ̀sí bàbá Mohbad yẹn ká nílùú yìí ni wọ́n máa ń lo àwọn delicate tó máa bá bàbá yẹn sọ̀rọ̀ láti hospital lọ́dẹ̀ tí máa ṣe. Tó máa bá bàbá yẹn sọ̀rọ̀ tó lọ́mọ yìí pé ó lè jẹ́ kó lọ sí depression.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Yẹn tí àwa Yorùbá mi mọ nǹkan tó ṣe wá. Gbogbo àwọn bàbá wa tó dìde fún Yorùbá Nation gbà yẹn, how many of them wọn ló sọ̀rọ̀ nípa Mohbad? Àdètò bá fẹ́ gba Yorùbá, báwo la ṣe fẹ́ gba Yorùbá nínú eléyìí? Mohbad is Yorùbá, is one of us, is our child, is our grandson, is ọkọ ẹnìkan lọ́jọ́.
Ẹ ṣeun, mummy.
So it's about time we have to face reality. So as mama sọ ọ̀rọ̀, mama gbé ọ̀rọ̀ so káwọn mama mi máa bínú. So kọ́tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun ma.
Bless you. Ẹ máa dé tó bọ̀.
Ẹ ṣeun, mummy.
Yes, sir.
Yes ma, ẹ sára mu, ẹ rà ma.
Ẹ káàárọ̀ láti Canada.
Ẹ ṣeun, mummy.
Láti Canada.
Yes ma.
Ẹ ṣeun.
Kú àdúrótì.
Yes.
Àní ṣubú ẹ̀gbá.
Àmín.
Ẹ̀yin ayé bọ̀bọ̀, DJ Babs, gbogbo wa pátá àti gbogbo QH family, àní ṣubú ẹ̀gbá. Kí ni mo fẹ́ sọ? Ẹ rí i pé mo kì í sábà máa ń pè tí n bá dé, ọ̀rọ̀ máa ń jó mi lẹ́nu torí máa ń stammer díẹ̀díẹ̀. Bàbá kí wọ́n kọ́ tó sì lórí bàbá tó láwọn ní after trauma lórí ọ̀rọ̀ Mohbad. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, 66 ni mí, sọ̀rọ̀ mi yé yín. Nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, bó ṣe rí fún mi nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ mi láti kì mí nílọ̀ ni pé ṣé mo mọ health mi tó ti yé yín. Bí bàbá yẹn kan make sure páwọn engage nínú activities, yálà wọ́n ń ka Bible, wọ́n ń ka Quran, tàbí kẹ̀ẹ̀kan bá láwọn ọmọ kéékèèké lọ́dọ̀ ẹ̀ kán jáde, kán take walk, wọ́n bá rí game kan tó lè play nínú ilé, activities, kódà wọ́n lè máa dáná, other things while sitting down alone. Wọ́n lè tan television, nǹkan tó bá like láti wò, wọ́n máa wò díẹ̀díẹ̀. A máa withdraw mind wọn of it so that health wọn á lè come back to normal. That's the basic thing nípa nǹkan tèmi lè advice wọn, tèmi náà dẹ̀ ń lo as therapy. Two, ṣe rí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, a kàn ń pariwo ni pé ikú Mohbad láti bí oṣù 4 tó lọ. Bàbá mi, ẹni tó ń pẹ́ ò dákẹ́, olóhùn gbàgbọ́ ya, nígbà wo lo ní gbàgbọ́ títì? Ṣe rí ohun tó ṣẹlẹ̀, ó ń ṣe torí ọmọ ìyá, torí òbí ẹ̀ láti ẹ̀ lọ ká lọ nílọ pé àwọn òbí ẹ̀ ló ń ṣe pé àwọn òbí ẹ̀ tiẹ̀ lọ́wọ́ nínú pé ó yẹ jájà fún justice, tí ò bá ṣe pé gbà tí ọ̀rọ̀ àgbáyé débẹ̀, wọ́n ti lọ exhume ọmọkùnrin yẹn. Bí exhume ẹ̀ gan, Ọlọ́run ní nǹkan kan mú jáde ni lórí àwọn ọ̀dọ́, lórí àwọn amòṣìkà. Tẹmọ̀ fún tó ń sọ pé bàbá yẹn dẹ̀ ti tẹ̀lé ọ̀sìn fún ọmọ yẹn lóru, ó dẹ̀ ti lọ gbẹ́lẹ̀, ó ti ń lọ tọrọ ọkọ́, ó ti ń lọ tọrọ àdá. Then fortunately, nígbà tí wọ́n fẹ́ sin, the lack of ìyàwó ẹ̀, àwọn èèyàn rí tó daṣọ sí, but Ọlọ́run make sure pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ bò ó fẹ́ tù ní wọ́n ṣe lè exhume bọ̀bọ́ yẹn. That's one. Then ìránṣẹ́ kan lọmọ yẹn jẹ́ to me spiritually, ìránṣẹ́ kan ló jẹ́. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni mà, à ń gbọ́ yín mà.
Lẹ́yìn ìkójú wà spiritual, tó dẹ̀ ní iṣẹ́ tó wá jẹ́, directly or indirectly, ó ti jíṣẹ́ lásìkò bá tó ẹlẹ́rù òní mẹ́rù ẹ̀ lọ. A ti rí èèyàn tán sin islamically, wọ́n sọ fún wọn pé fún dákòó sórí ní Islam, wọ́n sin islamically tó jẹ́ pé wọ́n padà ní láti tọ́ dẹ̀ jáde láàyè. Sọ̀rọ̀ mi ti yé yín? Náà àsìkò ẹ ti tó, ṣùgbọ́n ìrújú tó wà níbẹ̀ ni wípé àlọ́lọ́run ti ṣe sábàbí. Then n tá à ń sáré ẹ̀, n tá à ń kìlọ̀ ẹ̀, n tá à ń palá gẹ́gẹ́ bí abiyamọ ní wípé nígbà tọ́rọ̀ ẹ̀ wá di pé ìjọba ló wá wò, individual wá lọ wò, wọ́n á ti ló ń tọ̀ ló kó pa. Ìjọba tó wò kó autopsy ọmọ ìlẹ̀ fẹ́ fi ṣe òkè ẹ send ẹ̀ lọ sí forensic abroad ní oṣù mélòó ló fẹ́ take. Then all along, gbogbo àwọn hidden agenda, gẹ́gẹ́ bí ọmọ yẹn ti ṣe ṣe prophecy rẹ̀ tẹ́lẹ̀, bẹ̀rẹ̀ sí ní jáde. Ibi tá a kú sí Yorùbá bẹ́ẹ̀, Naira Marley ní ìrìnlẹ̀ kínní kan ní. At the end of the day, a rí i pé ikú ilé ló ṣiṣẹ́ fáwọn tó wà níta kan fi ráyè wọlé. Ó jẹ́ ká mọ àṣírí "I no see mommy for 15 years." And gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ láìpẹ́ yìí sìn pé ọmọ ọkùnrin yìí, màmí ò tiẹ̀ ká nínú ẹnìkan náà sọ pé ṣe bá rí bí ìyá ọ̀pọ̀ èrò wà yẹn bí wọ́n ṣe ṣe. Bí Mohbad ò lè sọ, kò lè ṣe bẹ́ẹ̀. Ṣe mọ reason? Ọjọ́ òdo ti wà pẹ̀lú ọmọ yẹn. Mother and child relationship yẹn ti kọ́ cut off. Ní review tó ń review díẹ̀, ó rí i pé Ọlọ́run ti lànà fọmọ yẹn, gbogbo ẹ ti ń búyọ tó o dẹ̀ fẹ́ jẹ́ ń bẹ̀. Yes, ó ní láti jẹ because she carried him for 9 months. Ó dẹ̀ fún lọ́yàn, ó ṣàníyàn ọdún tó ṣàjọgbé pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ìpadàbọ̀ ẹ̀ láti wá jẹ ni ó ṣe láti wá faradà.
Ẹ ṣe mọ̀.
Bẹ́ẹ̀ yọrùn ni. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ di pọ́rọ̀ tó wá rí bó ṣe rí yìí, ọkọ mi ló máa ń sọ kọ́lọ́n bá mi forí jì á ní kàkà rere tí ó kò dùn olówó yóò bá ṣe fún mi, á ṣe fọ́mọ mi. Ṣé mọ̀ pé nígbà tọ́rọ̀ tí Mohbad ti rí bó ṣe rí yìí sí, tó bá gbárùkù tì wù mí, á lè jọ jẹ́ àjọpín.
Ẹ ṣeun.
Àròṣà lè máa ṣe àrólé.
Bẹ́ẹ̀ni.
Àdúrà náà lè máa ṣe àrólé.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe mọ̀.
So wọ́n fẹ́ ní sọ pé bàbá wọn ò tiẹ̀ rí ti bàbá rò lọ́rọ̀ mi yé yín.
Ṣùgbọ́n Ọlọ́run tí ó fi gbá kan bọ̀ kan nínú ló jẹ́ kí wọ́n ẹ̀sùn mọ́ ọmọ yẹn láti fọ bàbá yẹn mọ́.
Tó, ẹ ṣe mọ́.
Nígbà tọ́rọ̀ dàbẹ́, bàbá ní láti ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé bóun ṣe rìn, bóun ṣe rìn, bóun ṣe rìn, ohun tó padà jálé tí wọ́n fi decide pé ok, èyí tó fi ń rà ẹja lọ sí.
Tó, ẹ ṣe mọ́.
Ẹ mọ̀ pé ẹkún ló bá kun wá tí bàbá yẹn fi ẹja lọ sí.
Ẹ ṣe mọ́. Ẹ ṣe mọ́. Ẹ ṣe mọ́ mi.
Wọ́n dẹ̀ sí nìyẹn, bàbá lọ ṣòṣù ká tó gbẹ́mí gbogbo lórí.
Ẹ ṣe mọ́ mi.
At the end of the day, tí wọ́n ẹ̀sùn mẹ́ many things jáde.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe mọ́. Agbára Ọlọ́run.
Now, bàbá wá stand lórí justice tí QH Radio and the family fi stand on justice for Mohbad ní pé ọdẹ tó pẹran tó ṣètùtù nítorí eléyìí tó pakọ́ torí ìmíì ni ó má bàa ṣẹlẹ̀ fọmọ ẹlòmíì mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ológo má kàn ṣàdédé pàdé ikú níbi tí ò ti yẹ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ń fún wa ní pointing hand sí oríṣiríṣi ẹ̀kọ́. Téèyàn bá fẹ́ níyàwó, ó gbìyànjú kó mọ̀ dílé ẹ̀. Téèyàn bá fẹ́ lọ́kọ, kó mọ̀ dílé ẹ̀. Kéèyàn mọ wọ́n níyàwó burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò dá. Tẹmọ̀ pàna burúkú ló ti ọmọ ìyàwó burúkú lẹ́yìn sí.
Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ́.
Ọlọ́run ọ̀bẹ gbẹ́dùmarè kò ní jẹ́ kó rẹ̀
Àmín.
Àmín o, àmín.
kò ní jẹ́ kó sú yín.
Àmín.
Bẹ́ẹ̀ ní fẹ̀rọ tí iná ṣàárò o. Ayé bọ̀.
Àmín, àmín àtẹ̀yìn náà mà.
Babs DJ, gbogbo yín pátápátá yìí ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín, àmín àtẹ̀yìn náà mà.
Ẹ má dàgbà dògbò, gbogbo ànáwọ́ sí ni Ọlọ́run bá jẹ́ kọ́wọ́ yín tó.
Àmín, àmín àtẹ̀yìn náà mà.
QH Radio, òkè òkè la máa bá yín o.
Ẹ ṣeun. Àmín,
Orí tán bá sọ̀rọ̀ òrùn òkè là àwò, tán bá sọ̀rọ̀ òṣùpá òkè là á dójú sí.
Àmín.
Ibi gíga là ń bọ́jọ́, ibi gíga là ń bóṣù, gbogbo ìgbà gbogbo ìgbà á máa bá yín níbi gíga.
Àmín o.
Ẹ̀mí wálẹ̀ láéláé. Gbogbo QH Radio family, mo fi wá ṣọ́ Ọlọ́run pátábẹ́ ṣọ́ Ọlọ́run, ọba tó ní ìṣọ́ lọ́dọ̀ yóò fi sọ ẹ̀ṣọ́ wa.
Àmín Ọlọ́run.
Àní gbogbo ológun lọ́wọ́.
Àmín Ọlọ́run, àmín.
Tiwa o, ẹ̀kún fáyẹ̀kún.
Ẹ ṣe mọ́ mi, ẹ ṣe mọ́.
Ẹ ṣeun mà.
Tó, ẹ já máa fi eré lọ sílé, ká máa gbapá bíbá yìí lọ. Tó, láìpẹ́ láì jìnnà, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ráyè pé wọlé ń sìn, ẹ má bínú o, àní lè gbà kọ́ mọ́.
Ẹ máa kó sórí.
So 30 minutes péré lè máa fún wa tá a fi máa padà wá. Àwọn èèyàn bí wá léèrè, wọ́n ní aṣọ ẹ̀jẹ̀ tí wọ́n bá nínú pósí Mohbad.
Mohbad, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àmà sọ kankan pa ẹ̀ mọ́. À ń padà bọ̀ lábala kejì lórí aṣọ ẹ̀jẹ̀ ọjọ́ sí a ṣe ń padà bọ̀ nbẹ̀, ṣùgbọ́n for now, ẹ jẹ́ ká lọ sinmi díẹ̀ láàrin bí 30 ìṣẹ́jú. À ń padà bọ̀ after 30 minutes. Tó, ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sétò pátápátá. Ojú òdì tí ìyẹn ojú òní tiwa kó tó wà tàtújọ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàáyé ṣùgbọ́n àmọ́ sí ayé bọ̀bọ̀. Ire o, ire kàbìtì.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa, láìpẹ́ a máa tó pàdé. Quadri Hamzat ló kọ́ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.